Ní MC Olú ẹran yẹn, ọmọ tiẹ̀ ń ṣe military, ọmọ ẹ̀ méjì ló wà military lamẹ́ríkà. Kò dẹ̀ ní pé káwọn ọmọ tiẹ̀ ò ṣe wà ní Sangisa, ọmọ tiẹ̀ ò ṣe wà ní Sangisa kàbí kó wà ní Màídúgùrí, kán ti fìbọn já ọrùn ẹ̀ dànù ńbẹ̀. 'Cause I don't get it. Wàá máa tún wàá máa là, wàá máa ó wá fẹ́ máa là fún ọmọ Nàìjíríà pé ń tán gbọ́dọ̀ dìbò fún rèé, ó tún wá ń kàn nípa fún wọn. Jáde ní 2027, tá a bá ti ní sun gbogbo yín nínú àtọ̀ àwọn ọmọọṣẹ́ ẹ̀. 'Cause I don't get it. Ẹ̀yin ẹ̀kan bá rẹ̀ tí wọ́n á mọ̀ pé wọ́n ti reduce yín, owó yín náà fún yín, ibi tẹ́ ti ya wèrè nìyẹn. Ẹni tó ń gbé 500 billion fún governors, ẹ̀yin data boy, ẹ̀ ń gba 20,000 àbí 19 two bí 300,000 ló dẹ̀ dìjà lẹ́nu tí ẹ bẹ̀rẹ̀ sí gbéra yín ṣépè. Ṣe pé olórí burúkú ni iṣẹ́ mọ̀ pé owó yín náà fún yín, bọ̀tẹ́ máa kú sí nǹkan jí gbénu yín ò tí ì tó. Ìbá ìjí kan gbé ní last 2 weeks ńbẹ̀ yẹn tó ní kó lọ 100 million, tó lóun 100%, 100% náà multiply by 100 million náà ni. Tó báyìí ti di pé ok, 100 million yẹn kéré, kán máa gba bí 100 billion lọ́wọ́ ìyáláyà yín. At least tó bá gbọ́ owó yẹn tán, kán tó pa yín dànù, you will know what you're doing. Over 250 million people, ẹ̀yin tẹ́ less than 5,000, ẹ̀yin lẹ́ máa decide fún wa. So ibi tọ́rọ̀ dé dúró ń sìn, ẹ sọ fún àwọn èèyàn wa lólé lóko lẹ́yìn odi, 100 million registered voters kò tó. A fẹ́ more people kan register. Ẹ dẹ̀ má da ìbò yín, ẹ má dàbò yín sọnù. Tó bá yẹ pé Òbí lẹ fẹ́ dìbò fún, ẹ dìbò fún. Bó jẹ́ Sowore lẹ fẹ́ dìbò fún, ẹ dìbò fún. Whoever tẹ bá fẹ́ dìbò fún, ẹ dìbò fún lẹ́kùnrẹ́rẹ́. Kí Tinubu máa ka 10, káwọn yòókù máa ta 200, ká máa ka wá 500, ká wá rí i pé margin yẹn pọ̀ dáadáa. Ẹ dẹ̀ gbé fídíò. Ẹ tó bá lágbára drone, ẹ ra drone, supply ẹ̀. Àwọn ọlọ́pàá tán máa ń jí ballot box yẹn, ẹ gbé fídíò wọn so that evidence á lè wà, justification á lè wà, so that à ń dìbò tán báyìí, a ti mọ̀ pé tó bá tún bí aago 4, wọ́n á ti rí ìgì ẹ̀. Ẹni tí ò kọ́ hospital ẹyọ kan fún yín, tó ń kọ́ 40 mansion fún judiciary, á wá sọ fún yín pé kẹ́ ẹ lọ kóòtù. Ọpọlọ tẹ̀yìn ní ò dẹ̀ ṣiṣẹ́. Ọdún 4 ló ń lò lọ lórí burúkú hospital ẹyọ kan kọ́. Ó dẹ̀ ń kọ́ INEC headquarter, ó yan INEC chairman inú àwọn boys yẹ wèrè tó bá rí gẹ̀lẹ́sọ̀ fún l'ambassador. Wẹ́ẹ́ rí bó ṣe ń ṣe, bó ṣe ń squander owó ọmọ Nàìjíríà. Half a trillion, 500 billion olórí burúkú eléyìí ń gbé fún governor kọ̀ọ̀kan kán lè decamp wá sínú APC. Àti bó ṣe ń tẹ òfin mọ́lẹ̀ àti bó it's not anything democratic about that man. Since 1975 ló ti ń da ìlú yẹn rú. Ó dẹ̀ da ìlú yẹn rú dè ní eléyìí. Òun ló ń domi àlàáfíà Nàìjíríà rú. Gbà tó bá sanjọ́ wà ń bẹ̀, kò jẹ́ kó ríjọba ṣe. Òun náà ló tún gbé Wàsíù dìde ní Wàsíù, torí ẹ̀ náà ò ní bá wọ sàárè olórí burúkú yẹn tó ń ṣe ẹ láti ilé mi dọ́kítà o, kò sí náà o, iná ti wá wà báyìí. Olórí burúkú, over 3 hours ló fi ṣe fídíò yìí, ló fi ṣe orin tó kọ yẹn bọ̀. Nísìnyí kọ́, ó ṣe ẹlẹ́fọ̀kànbalẹ̀ o, ẹlẹ́fọ̀kànbalẹ̀ o, kò ní yẹ tọmọtọmọ. Àdánwò ayé tó ń dé bá ọmọ Nàìjíríà lójoojúmọ́, ó máa dé bá ìran Wàsíù látòní lọ. Ẹgbẹ́ gbogbo wọn máa gba èpè, ẹ máa rọ́ èpè sí ìran ìṣẹ̀dá wọn, because ẹnìkan ò ń jẹ́ kílẹ̀ fẹ́ kí la béèrè lọ́wọ́ yín. Ẹ fáwọn èèyàn níná, ẹ fún wọn níná, security, that's all. Gbogbo èmi ni ẹ six, ẹ ṣe school, ẹ ṣe secondary ni àwọn èèyàn máa dá school lẹ̀, àwọn èèyàn máa dá different organization, hospital, àwọn èèyàn máa dá sílẹ̀. But olórí burúkú yín, ẹ lè fún wọn ní enabling environment. Nǹkan tẹ́ ẹ fẹ́ ni pé ẹ jẹsẹ̀ mọ́lẹ̀, ẹ jẹ́ ká jẹsẹ̀ mọ́lẹ̀, bàbá ẹ fún wa lówó, ìyẹn ni ká máa ṣe káàkiri. Ẹ wọ àwọn ọmọ tó rí olórí burúkú Sam Larry yẹn ń bá sọ̀rọ̀, ọmọ 14 years tó ń sọ fún wọn pé ẹ má máa gba 1 million mọ́, tó bá ti fún 100,000, ẹ̀yin náà ẹ gbà á. Àwọn ọmọ kéékèèké, kí lẹ́rọ pé ó fẹ́ rà lọ́pọlọ wọn? Over 25 million children are out of school ní Nàìjíríà nìkan. That is the largest in the entire world, ní gbogbo ayé. Àwọn ọmọ yẹn gbà tó bá dàgbà, kí lẹ́rọ pé wọ́n máa dà? Gbogbo ẹ̀ ló ń kúkú fún yín lẹ́kọ̀ọ́ yẹn. Ṣe bẹ́ẹ̀ tí mọ́tò gbọ́dọ̀ takú lẹ́kọ̀ọ́ ń sìn, wọ́n á gbowó ọmọ takú lọ́wọ́ yàrá ìyá ẹ̀, àbí ìlú wo náà ti ń gbowó ọmọ takú? So máa round up ńbẹ̀ yẹn ni pé kí gbogbo wa make sure ká jáde, ká dìbò yan bàbá ẹ̀ kúrò lórí oyè. Tó bá ti rí election, ẹ jẹ́ ká bọ́ síta, ká fi ẹ̀hónú wa hàn. Then this time is not protest. Ọlọ́pàá tẹ́ bá jáde, 10 million, 20 million, kò sí ọlọ́pàá tó fẹ́ fèsì wa, kò sí ọlọ́pàá tó fẹ́ fèsì wa tá bá jáde na millions. Ibi tí màá round up ni ẹ ṣe.
Yeah, bàbá mi Favour, ẹ ṣé gan pé ẹ gbé mi wá sókè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ bá àwọn èèyàn bíbá ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá èèyàn bíbá ẹ. Ẹ má kọ̀ sáré sọ tó pé ẹ ti wà lókè. Tẹ bá fẹ́, téèyàn bá sọ̀rọ̀, tẹ bá fẹ́ counter ẹni No, ẹ tẹ bá fẹ́ ẹ ní sùúrù.
Mo ní question. Mo ṣe mo ní question. Mo ní question.
Tó bá ti concern yín, tó bá tásìkò tí tẹ máa sọ̀rọ̀, lẹ máa sọ. Mr. Peace, whatever.
Ooo, Mr. Bá ti ṣe
Mi jẹ́ kí anybody
Thank you very much.
àmọ̀ pé ń gbé yín nú.
béèrè question lọ́wọ́ mi o.
Àmọ̀ pé àmọ̀ pé ó ń gbé yín nú, ẹ máa béèrè question.
Mi ní dáhùn question.
Firstly, Mr. Favour Gist, God bless you. And my brother tó yẹ tó yẹ sọ̀tún sí yẹn, ẹ ti rí Ọlọ́run á tún ilé àtọ̀nà yín ṣe. You see, first thing tí mo fẹ́ kọ́ sọ láàárọ̀ ni pé maybe because àwọn èèyàn ò tí understand. Tẹ bá mọ ideology Hausa, bóyá ọ̀rọ̀ tá à ń sọ yá yé yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, based on pé àwọn most of àwọn èèyàn tó wà nílẹ̀ Yorùbá, wọn ò délẹ̀ Hausa rí, kò tí ì yé wọn. Ṣe rí ideology Hausa, number one ni pé àwọn làwọn ní Nàìjíríà láti òkè délẹ̀, àwọn làwọn ní Nàìjíríà. So that's why tẹ bá rí wọn, even if they are doing the wrong thing, wọ́n á jẹ́ kó máa yé yín pé táwọn bá lọ sí station lẹ́nu, àwọn máa kúrò bẹ́ẹ̀ lẹ́nu. That is by the way. Then secondly, if you are going to support party over your nation, then you are a useless person. Ìkà, ọ̀dájú ni ẹ́. Tó bá ti máa mú ẹ support party or support an individual over the entire masses, then ìkà ni ẹ́. Ó yẹ kó ó yẹ léyàn kó máa pè léyàn gan. Ká má parọ́ fúnra wa. Ẹ tá a bá make research, a máa rí pé most of àwọn tí àjọ tọ́lọ́run jọ bless wa pẹ̀lú nǹkan táwa náà ní Nàìjíríà, ẹ lọ wo country wọn, even if they are not living better, ìjọba yẹn ò kí ní wọn lára bí àwa ṣe ń rí ní Nàìjíríà. Ẹ ká fi ṣe example, àwọn country kan wà tí wọ́n ní epo báwa ṣe lépo, wọn ò jẹ́ kí epo bà ọrọ̀ ajé wọn jẹ́. The first thing this man did as a president nígbà tó wọlé, ó fi epo bà ọrọ̀ ajé wa jẹ́ ni, because what we understand is that epo bá ti wọ́n, gbogbo nǹkan tó wà lóyún àti ó máa wọ́n. Then most of the country tí àwa rẹ̀ fi máa compete ara wa pẹ̀lú ẹ̀, being the giant of Africa, ẹ má bínú, ṣé wọ́n san minimum wage lóṣù ni àbí monthly náà san minimum wage? Those are the points tó yẹ ká máa bèèrè lọ́wọ́ ara wa. Ṣé minimum wage táwọn ẹni yìí ń san, ṣé weekly ló fi ń san ni àbí monthly? Ẹni bó ṣe rí. But we just come, àwọn máa fi compare, ṣé wọn kì í san tax ní London ni? Ṣé wọn kì í ṣe kíní kan ní Amẹ́ríkà ni? Ṣé ẹ mọ bó ṣe ń san minimum wage ní London àti Amẹ́ríkà yẹn ni? They pay hourly, you understand? They pay hourly. A máa compare èèyàn tó ń gba bóyá bíi £16 àbí £15 ní one hour pẹ̀lẹ́ tó ń fún ní 70,000 lóṣù. Ẹ rí pé àgọ̀ ni. £16 is about thirty something thousand naira tábà ní ṣe mistake. Òun lẹ́yìn kan gbà ní wákàtí kan, wọ́n dẹ̀ fẹ́ nìkan ní ₦80,000 lóṣù. Ẹ wá ń compare àwọn méjèèjì, that is àárọ̀ rí. So tí Tinubu bá jẹ́ pé, tó bá jẹ́ pé ó fẹ́ ṣe 8 years, kò ní bọ́ta pé òun fẹ́ campaign fún kankan. Iṣẹ́ tó bá ti ṣe ló máa campaign fún. Gbogbo tó ń ṣe ń sìn city boy kìnnìkan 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 yẹn, it's because you are not doing anything. Okay, tẹ bá lè lọ Haúsá lẹ́nìí, ẹ tẹ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, I can tell you, tẹ bá sọ̀rọ̀ bí ọmọ Yorùbá, wọ́n máa rí yín bíi ìgbẹ́. Ṣùgbọ́n nílẹ̀ tí yín, ọmọ Yorùbá, tẹ bá ní issue pẹ̀lú another language, ẹ tún máa support language yẹn. But to me, mi ì ní parọ́ fún yín, bàbá mi àti ìyá mi, ṣé rí tó bá sọ pé àwọn ò ní gbà back then yẹn, nítorí kò ṣe kí ni, kò tí ì yé wa back then ni. Ṣùgbọ́n nísìn ó ti yé wa o. Ṣé rí àwọn bàbá àti ìyá tó máa ń kó yẹn, tó máa ń kó wá pé ẹ jẹ́ kán dìbò yẹn, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ revolution Nàìjíríà, àwọn bàbá yẹn àti ìyá yẹn la máa kó síwájú. Tó bá bí ẹláyà ẹnì kankan dá kó má bó tá gbà yẹn, a máa ká àwọn bàbá àti ìyá yẹn, a máa lọ kó wọn bọ́ta nílé wọn, a máa kó wọn síta. Tó ti yé yín? Because àwọn náà máa ń lo as tools láti rig election. Táwọn bá ti wá kó wọn bọ́ta, ó yẹ ẹ wá bẹ̀rẹ̀ sí máa pa àwọn bàbá àti ìyá yẹn nù. Ṣe báwọn fẹ́ sọ̀rọ̀ ni? Ìgbà yẹn náà máa sọ̀rọ̀. This nation, àjọ máa ṣe ni, àjọ máa work yẹn ni. If you keep saying ẹ kò kàn mí, kò kàn mí, ẹ tí ì bọ́ta ni. If you go far north, ẹ máa rí nǹkan tó ti ṣe ń lu yẹn. Nǹkan tí media fẹ́ kẹ́ òun lẹ́ ń rí. Nǹkan tí media fẹ́ kẹ́ rí òun lẹ́ ń rí. I can bet you, tẹ́ bá mú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ ológun lèmi o, tẹ́ bá mú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ ní máa sọ nǹkan tẹ́ ń sọ yìí pé ẹ ń support party, ẹ ń support one person torí pé ó jẹ́ ọmọ Yorùbá àbí torí pé ó jẹ́ Mùsùlùmí. Tẹ́ bá mú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, I can tell you, many of you will not even support anybody. Ẹ máa sọ pé kóníkálukú tiẹ̀ máa lọ, kí Ìgbò máa lọ tiẹ̀, kí Haúsá máa lọ tiẹ̀, káwọn Yorùbá dání kan ká bẹ̀rẹ̀, ká tún lù wá bẹ̀rẹ̀ afresh. So before you say anything, just know what you want to say. Eh? And for favour gist tó time ti tán, ẹjọ́ n fẹ́ sọ̀kọ́ fún yín ni. Page yóò kì í ṣe philanthropist page. Ẹni tó bá fẹ́ ṣe philanthropist, kó lọ open page tiẹ̀.
Kó má máa gaslight àwọn èèyàn pé ẹ tẹ bá lẹ́nìkan tó wà lọ́sípítù, ẹ kìnnìkan kìnnìkan, ẹ jẹ́ kó lọ ṣe ní page ẹ̀. Kó máa sọ pé bí ẹni pé page tí yín ẹ fi ń ṣe nǹkan kan ni, kó tó sọ pé bí ẹ ti ń launder owó fún wọn. Ẹ má kọ́ bá yé ń jẹ́ o. Nǹkan tó máa ń ṣe nìyẹn o. Tó bá ti pé ẹnìkan ti ń sọ̀rọ̀, wọ́n máa gbé philanthropist wá fún yín pé àwọn fẹ́ ṣe bí foundation, wọ́n máa kó bá yín o, ẹ ti ń launder owó fún wọn o. Ṣé ó ti yé yín?
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Hmm? Ṣé mo lè sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ Sà, ẹ sọ̀rọ̀.
Thank you everybody tó ti sọ̀rọ̀ látàárọ̀.
Bẹ́ẹ̀ Triple A, ẹ sọ̀rọ̀.
Mo kí everybody. Yeah, mo ń sọ̀rọ̀ náà ni. So I don't want to speak, mi ò fẹ́ sọ̀rọ̀ sí anybody. Mo fẹ́ sọ̀rọ̀ sí conscience everybody. Mo fẹ́ sọ̀rọ̀ sí conscience because at the end of the day, everybody ti sọ tiẹ̀ ẹ́ ibẹ̀ láti máa ẹ tábà wá yá tán ẹ gbogbo wa máa sọ pé a nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ara wa. Ẹ Yorùbá máa ń pè é pé tí ikú ilé ò bá pa ni, títa ò lè wọlé. Ẹ wà, mo ti experience kìíní yẹn bí báyìí ní ìsìn pé ikú ilé gan ló ń pa wá jù, kò ń ṣe títa, because why will you come on social media and telling me that nǹkan ò bá ṣẹlòmíì, nǹkan ò bá di tẹlòmíì, nǹkan ò bá happen sẹlòmíì, kò kàn ẹ́? Àsọmọ ènìyàn ṣó yẹ kó sọ orúkọ báyẹn? Mo sọ kankan wíwá yín jọ kan, mummy fẹ́rí mẹ́rí ẹ mummy ẹ very fire àbí kí lórúkọ mummy yẹn, ọmọ àtọ́ bá lè rántí ọjọ́ yẹn tó ní Yorùbá nation. Mo ní there is nothing like Yorùbá nation. We have been sold out. But he said no, kí n má sọ bẹ́ẹ̀. Mo ní no, ṣe rí ẹ̀yin àgbàlagbà tẹ wà wájú ẹ, ẹ̀yin ẹ ti já sí kòtò yẹn. So ẹ tẹ́ ṣe wá já sí kòtò yẹn, àwa tá à ń bọ̀ lẹ́yìn a smart, a wò pé kòtò tẹ já sí, ẹ orí yín ò tún yọ sókè, ẹ sink sínú ẹ̀yìn. Àwa tá tún wá ń bọ̀ yẹn, a ready láti já sí, àwa gbọ́n bọ̀ bá ṣe tún wá gbọ́n yẹn, accountability tẹ̀tú tó yẹ ká tún lè béèrè fún, ẹ tún máa pa wá lẹ́nu mọ́. Mo lè sọ pé accountability àti inú ilé èèyàn ló ti ń bẹ̀rẹ̀ o. Ẹbí tọ́mọ ẹ bá ti fẹ́ sòótọ́ ọ̀rọ̀, wàá sọ pé gbẹ̀rún sákẹ́, àwọn kí ló fẹ́ sọ, gbẹ̀rún sàn, gbẹ̀rún sàn. Ọmọ yẹn lè fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ni o, gbẹ̀rún sàn. Àti bẹ̀ ó máa ó dé, ó bọ́ sọ́dọ̀ councillor, councillor tẹjọ́ ń jókòó ẹ́, àwa di pé ó gba location tán, à nílé challenge wọn ni a má lọ bá o, tó bá lọ bá ó máa torí pé àwọn kan ń gba change lọ́wọ́ ẹ̀. Ó dọ́dọ̀ chairman local government, ó dọ́dọ̀ governor, ó dọ́dọ̀ president. So mo ti wá ro kinní yẹn pé o kọ̀kọ̀ gbèjà rẹ̀ ló máa padà pay ẹ̀, because àwọn tó fẹ́ gbèjà gan ẹlòmíì, ó fẹ́ gbèjà èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́, because òun ò ready láti gbèjà èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́, á tún máa fọwọ́ dí ẹ lọ́wọ́ báyìí pé o ò lè gbèjà ẹni ẹsẹ̀. Ìyá gbọ́dọ̀ jẹ́kùn. Ṣé gbogbo ara máa tọrọ lọ́wọ́ ẹ? Gbogbo ara gbọ́dọ̀ máa tọrọ lọ́wọ́ èèyàn ká tó jẹun ni? Ìgbà tẹ́nìkan sọ pé òun fẹ́ help èèyàn, owó fowó ẹ̀ lọ bail àwọn tó ń bandit gbé náà. Tó bá mọ̀ kó fẹ́ help èèyàn, ká fi ẹni tó wà lọ́sípítù lẹ̀, fowó ẹ̀ lọ bail àwọn tó wà tí bandit gbé, because a máa sọ̀rọ̀, a ní sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ọkàn. Ok, ẹ wo all over Nigeria, ibi tí tó máa ń dùn mí ní ọmọ ẹlòmíì, ó máa ṣe ẹrú kú ní Nàìjíríà ni. Ẹ ní ambulance, ẹ ní ambulance, èèyàn dẹ̀ fẹ́ ṣe ẹ city boy movement, ó dẹ̀ ṣe almost 500 bus wọlé, ìwọ dẹ̀ ti fẹ́ kú lọ, ẹ ní ambulance ń lù, wọ́n dẹ̀ ṣe 500 bus wọlé fún city movement. Orí ẹ̀ ò dẹ̀ tún pé wàhálà ti wà ń lù yìí. Under ni administration Tinubu, 210 trillion ó ń lọ, ó dẹ̀ fi wọ́ yáwó níbì kan. Ó dẹ̀ jókòó síbẹ̀, ó dẹ̀ ní ó gbọ́dọ̀ sọ ọdún 8 yẹn pé ni ẹ òbí kan ló fẹ́ máa bá jà, ṣòwò rẹ̀ kan ló kàn. Ó fẹ́ òun hùwà tí ọmọ yẹn máa dé tó dẹ̀ máa gégùn fún ẹ pé torí ọmọ máa play àwọn nǹkan tó ṣe fún tó ṣe nǹkan tí àárín ọ̀tọ̀ nìkan tí nǹkan tó ń ṣe social media ọ̀tọ̀ ni o. Wọ́n ti pé àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ tó máa kọ́ máa sọ fún ọmọ ẹgbẹ́ ìgbà tí bàbá ẹ wà láyé àbí ìgbà tí bàbá ẹ wà lọ́ṣọ̀rọ̀, òun náà ṣe báyìí báyìí fáwọn olóṣèlú, ọmọ á máa gégùn fún ẹ.
Pé ò ní rí Ọlọ́run dé bá, torí ó bà ọjọ́ iwájú òun jẹ́ ni. Òun torí nǹkan tó ń jẹ lẹ́yìn, ó fẹ́ ba ọ̀la jẹ́. Ha! Ṣé lómi dẹ̀ mọ̀ pé ọ̀la wà ṣá? Ẹlòmíì believe nù kà má ṣá. Èèyàn ń sọ fún èèyàn, ah, Ọlọ́run pé mi ò tiẹ̀ ní láti gbọ́ Ọlọ́run adẹ́dà, ó máa dà fún anybody tó bá ń support irú ìjọba báyìí. Nǹkan tó mi fẹ́ sọ nìyí.
Yeah, Triple A, thank you very much, sir. Yeah, Mr. Abatishe, DJ Kamsi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Yeah, thank you, ẹ ṣé gan. Èèyàn kan èèyàn kan ẹ̀ka, yeah, good afternoon.
Mo fi Ọlọ́run bẹ̀ everybody. Mr. Abatishe, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Okay.
Mr. Nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tap, ká dẹ̀ share. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tap, ká share. Ẹ̀yin tẹ́ bá ní coin, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ síra yín. Bẹ́ẹ̀ tí ẹ send coin síra yín. And ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ bá send owó sí mi, ẹ má whine mi o. Ẹ get, ẹ jọ̀ọ́, ẹ má whine mi. Ẹ jọ̀ọ́ bọ̀, gbogbo ẹ̀yin program wa, ẹ bá wa send owó sínú OPay account yìí. Now, Mr. Abatishe, ẹ bá wa sọ̀rọ̀.
Yeah, ẹ ṣé gan, thank you very much. I'm a member, I'm a supporter of President Bola Ahmed Tinubu, and I just want to say something. Yeah. The first thing I notice here is a lot of people have spoken out of emotion. The only person I respected a lot is our able military person, and I pray that God preserve him and protect him for us. Thank you very much, Mr. Adeyemi. And the reason why I'm thanking him is for that last statement that he made. He said at some point we need to realize that everybody just needs to go his own way and go and fix his or her own country, because everybody know that is the best solution for the country and for the country to move forward and everything. But let me just quickly state my point. I'm just here to debunk some things that a lot of people have been saying. Somebody here made mention of the Islamic Republic of Iran. You know, people do mention countries and they don't really understand what is actually going on in the country. Now, the reason why petrol is 0.0 $0.3 or probably a cent in the Islamic Republic of Iran is as a result of the devaluation, the total devaluation of their currency. Like, the currency of the Islamic Republic of Iran does not even have any value at all. So the currency of that country has been devaluated due to heavy sanctions being placed on that country. So the country is trying to and the country is facing economic hardship. So they are just trying to make the government sustainable for the people. So they did a massive reduction in the oil price of their country, which is understandable due to the well, whatsoever is called the sanctions. But the sanction is nobody's fault. So that is the reason why the fuel is so cheap in Islamic Republic of Iran and Libya, because those countries are under heavy sanction under the United Nations Charter. Thank you very much. And as regards the current president, I think we, the citizens, need to look at this administration and actually look at what they are working towards. Now, there is something going on in the house now. We call that true federalism. They are trying to pass the bill of true federalism, and I know a lot of people here does not even know the meaning of true federalism. But I just want you guys to go and make research and understand what true federalism actually means and entails. But at the end of the day, people like me still don't want true federalism in the country. Mr. Man, Mr. Kin, peace, gist, favor gist, 2 minutes left for me, and the other speakers left for 5 minutes. Why?
No, like, ẹ ti ń sọ̀rọ̀, ẹ má worry.
No.
Ẹ continue.
Peacemaker náà ti ń sọ̀rọ̀ kẹ́ tó bá fún ní kinní.
Ẹ continue.
So thank you for giving my time. So there is something we call true federalism.
Ẹ wo, mo ti dá padà, mo ti dá padà.
Yeah, mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí. Yeah, thank you very much. There's something we call true federalism, and we should go and check the meaning of true federalism. And I think Nigeria is a very ambiguous entity. You know, the unitary system of government that we are practicing in the country today is one of the problems we are having in this country.
Where a lot of things is being directed to the federal government, and I believe that if this is not decentralized, the country cannot move anywhere. And if there's any government coming in, if there's any government coming in, the government has to have to work in accordance to the provision of the constitution. Now, have we guys gone and checked the provision of this constitution? This president has come in and called for the amendment of the constitution, but a particular some particular regions of the country have not accepted the amendment. The northern region is saying no to the amendment of the constitution. The southeastern region of the country is also saying no to the amendment of the constitution. Why are you guys refusing the amendment of the constitution? This constitution is against the will of we Nigerians, and this president came in and called for the amendment.
Mr. Batiṣe, ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá kí ọ̀rọ̀ yìí lè yó wa. Mr. Batiṣe, ẹ
Okay, thank you very much. Ó yá, jẹ́ kí n sọ Yorùbá.
Òyìnbó yẹn a ní A ní get ẹ sọ Yorùbá kẹ́dẹ̀ máa wo comment section.
Ó ti pọ̀ jù, àbí? So now, nǹkan tí mò ń sọ sí ni pé nǹkan tí mò ń sọ sí ni pé
Bó ṣe ń bẹ ṣe ń sọ̀rọ̀, àwọn kan ń da yín lóhùn ní
Yes, mò ń wò. So nǹkan tí mò ń sọ sí ni pé à ń blame president. Number one, mo dẹ̀ highlight àwọn problems kan tá a ní ní country yìí. One of problems tá a dẹ̀ ní ní country is ní unitary system, pé gbogbo ẹ̀ padà sí ìjọba àpapọ̀, tí ò yẹ kí nǹkan rí bẹ́ẹ̀.
Ẹ máa sọ Yorùbá.
Tá a bá lọ sí àwọn countries tá à ń fẹ́ kí countries wá dàbí yìí, gbogbo nǹkan kọ́ ní ìjọba àpapọ̀ máa ń ṣe. Ìgbà tí à ń sọ̀rọ̀ electricity, mo ń láti lọ check electricity United States. Mo rí pé ìjọba àpapọ̀ kọ́ ló wà in charge of United States electricity. Ìjọba ìpínlẹ̀ ló ń ṣe electricity United States. Àwọn state government wọ́n ní each state ní bọ́yìn coordinate electricity wọn. So president yìí ti wá, ó ti sọ̀rọ̀ nípa constitutional amendment, but àwọn politicians tó wà ní ilẹ̀ Igbo àti ilẹ̀ North, àwọn lọ ní wọn agree fún constitutional amendment yìí. Tá bá dẹ̀ wo constitution yìí dáadáa, kò favour àwa ọmọ Nàìjíríà. Constitution tá à ń gbé kiri, tá fi ń pera àwọn country, constitution yìí ló ń jẹ́ káwọn sójà wa máa lọ sínú Sambisa, tó ń jẹ́ kí wọ́n máa pa àwọn sójà wa. Èèyàn kọ́lẹ̀ tí wàá fún wọn ti sọ pé ẹ jẹ́ ká tún constitution yìí, ká da gbogbo ẹ̀rú, ká dẹ̀ ṣe constitution yìí sí ìnáwó tó máa fi favour wa, but àwọn èèyàn gbà. State policing ilẹ̀ Igbo, state policing, àwọn regions kan náà ló sọ pé àwọn ò fẹ́ state policing. So what are we going to do to tackle all these problems? We have insecurity problem, we have a lot of challenges. Àwọn kan náà ni ò gbà pé kí federal government kó decentralize the electricity sí state, sí ọ̀rọ̀ àwọn state. So a lot of things ń go on nínú country tó yẹ pé àwa èèyàn à ń follow government ni a máa understand pé àwa èèyàn gọgọgọgọgọgọgọ ní problem ara wa, because àwọn representative tó ń lọ sí ìjọba ẹ̀ sí house yìí, àwa là ń dìbò fún wọn. Now they are going to that house, wọ́n lọ síbẹ̀, they are working against our will. So what are we doing to counter these people? What are we doing to counter these people? I was on a platform yesterday. Wọ́n sọ pé ní lánàá, àwọn kan sọ pé federal government ń gba allocation, which is true, 52%. Wọ́n wá sọ pé state government àti local government ń gba 43%. Wọ́n dẹ̀ ẹni ẹ wá sọ fún mi lórí platform yẹn pé 52% tí federal government yẹn gbà lòun wà concerned about, owó wà concerned about 43% tí state government àti local government gbà. Is that the way? Ṣé bí government àwọn tá à ń compare ara wa sí, ṣé wọ́n ń run government nìyẹn? Ṣé wọ́n ń run government nìyẹn? Let us go back to this, to decentralize the federal government. Gbogbo federal government, ẹ wo Donald Trump, nǹkan kí ni Donald Trump ń ṣe ní US? Ogun ló ń jà, ó dẹ̀ ogun ló ń jà, ó dẹ̀ ń gba dues wá fún country ẹ̀. Gbogbo economy àti ẹ ẹ ó ń ṣe economy control náà, but gbogbo pé wọ́n tún ọ̀nà ṣe, wọ́n ṣe, wọ́n provide oúnjẹ, wọ́n provide iná, àwọn state government ló ń ṣe gbogbo kinní yìí. But àwa èèyàn àfẹ́ fún ẹ wo lẹ́nìí, kó jẹ́ èèyàn kan tó jẹ́ ọmọ òbí ló fẹ́ lead protest pé ká lọ challenge àwọn state governor, èmi yìí máa jáde, máa tẹ̀lé nìyẹn. But I understand the way Western country works. Mo dey understand the way tí government ṣe ń ṣiṣẹ́. I cannot run to the federal government when I have representative in my place, when I have a local government chairman, when I have my own state government, state governor that is receiving 28% of the allocation. So ẹ jọ, ẹ jẹ́ kí a ronú dáadáa láti lè ká understand kí ni problem nǹkan tá à ń gbogbo ogun tá à ti ẹ̀ sọ pé à ń jà yìí, ká mọ problem tí a ní fún wọn. Mr. Chikwe, I'm not going to take any question from anybody because when I wanted to ask question, nobody allowed me to ask question.
Ẹ ṣeun. Mr.
Thank you very much.
Batiṣe, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ní sùúrù.
Mr. Bá ti ṣe, ẹ ṣe.
Mr. Batiṣe, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o. Mr. Batiṣe, mo really appreciate yín and gbogbo àwọn tó máa ń support this current administration, tó máa ń nígboyà láti appreciate wọn. But ẹnìkan text mi ní message pé kí n béèrè Question kan lọ́wọ́ yín, mo dẹ̀ ń fẹ́ kẹ́ ẹ dáhùn. Ìyẹn ní pé kẹ́ ẹ rate this current administration from 1% to 100%. So nǹkan tẹ́ni ẹ̀ kọ́kọ́ ó ní kẹ́ ẹ rate this current administration from 1% to 10% in areas of security. Mr. Batiṣe, ẹ rate ẹ̀. Mo dẹ̀ ń fẹ́ kẹ́ ẹ sọ. Òyìnbó máa ń confuse èèyàn, but Yorùbá á mọ̀ pé nǹkan tẹ́ sọ leléyìí. Ẹ̀hẹ̀, ẹ rate ẹ̀ from one, ẹ má ṣàlàyé.
I will rate this government in terms of security 74%. And the reason why I'm rating them 74% is this government, ìjọba ta ní ta wà nù ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni government tó ti eliminate the highest number of terrorists in the history of Nigeria. Àwọn náà lọ ti arrest Nnamdi Kanu tó jẹ́ olórí àwọn IPOB ní The other place.
Sir. Ẹ ó Ó tún ní àwọn nǹkan tí mo tún fẹ́ béèrè.
Àwọn ló ti arrest.
Wọ́n ní ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ wò mí kí ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi.
Sọ̀rọ̀.
Mr.
No, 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 ẹ jọ.
Adéyẹmí, ẹ ní sùúrù.
Ṣe ti rí ọ̀rọ̀ tó concern security yẹ tó concern
Mr. Yẹmi Àìkànbí, ẹ jọ̀ọ́, ẹ
No, ẹ jẹ́ kí Mr. Adeyemi sọ̀rọ̀.
security ló wá ń dùn
jẹ́ ká tẹ̀síwájú.
No, we have no favourist.
Mi ìfẹ́ kó rọ̀ fún ẹ ní sùúrù.
Favourist.
Do you know why it
Mr.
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 pains me?
Adeyemi is a security person.
Adéyẹmí, ẹ ní sùúrù. Ah.
No, ẹ jẹ́ kí Mr. Adeyemi sọ̀rọ̀.
Do you know why it pains me?
Ẹ jẹ́ ẹ jẹ́ kí Mr. Adeyemi sọ̀rọ̀, is a security person. I would like to hear from him. He's a security person. I would like to hear from him.
Do you know the reason why? See, do you know the reason why it pains me when somebody that doesn't know anything about security try to gaslight people with propaganda? Ó máa ń dùn èèyàn tó ń ṣiṣẹ́ yẹn pé èèyàn tí ò mọ̀ kán pa iṣẹ́ yẹn, ó wá fi máa gaslight àwọn èèyàn nípa pẹ̀lú propaganda about iṣẹ́ yẹn. Ṣẹ́ mọ́ ni? If Nigerian government could come out boldly and tell you what is happening to security, soldiers, navy, as an army, navy, air force in this present administration, I can bet you, you will never see what you just said now. You not even give them 1%. You will not give them 1 over 10. I won't say one of that.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah,
Wait, wait, wait. Mr. Favourist, ẹ jẹ́ kí n mo fẹ́ béèrè question kan.
Mr. Batiṣe, mo ní question béèrè lọ́wọ́ yín.
Let me ask him a question.
Mr.
Okay, ẹ béèrè bọ̀.
Batiṣe, ẹ ní sùúrù. Ẹ ní Mr. Batiṣe, ẹ ní sùúrù. Mr. Bati
Ẹ Mr.
Go ask question o.
Mr. Batiṣe, ẹ ní sùúrù.
Mr.
You no go ever ask question. I mean, go, I no go gree for you.
Mr.
You no go ask question.
Batiṣe, ẹ ní sùúrù.
So yeah, thank you. Mo ń gbọ́ yín.
Ẹ sùúrù. Ẹ Mr. Batiṣe, mo sọ fún yín, mo ní kẹ́ máa wo comment section. Ẹ understand?
Yes.
Immediately tẹ́ sọ
Yes.
75% tàbí 74%. Message méjì kan wọ comment section tí mo take note.
74% mo fún wọn. Okay.
Ẹ̀hẹ́, so ẹ ti ya wèrè. Ẹ message àkọ́kọ́ nìyẹn.
Ẹ rẹ̀ bá mi sọ fẹ́ni ẹ pé kò ní da fún ìyálà ìyá ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́.
So
Babaláku bàbá ẹ̀ ó ṣòfò ni, ẹ̀jẹ̀ rẹ̀ ó yí lẹ̀ ni. Àwọn Fúlàní ni ó pa ọ́, dágà kan náà jí ọ́. Wọ́n bá ti lè dágà àrùn ẹ̀ báyìí, ẹ̀jẹ̀ rẹ̀ ó dànù níwájú mortality ni. Ìwọ olórí burúkú yìí.
Má worry. Tírélà tírélà ló máa tẹ ọmọ ẹ pa bó ṣe wà yẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣépè. Peace preacher.
Tírélà ló máa tẹ ọmọ ẹ tó bí. Tírélà á tẹ pa, kò ní da fún aláyé bàjẹ́.
Olórí burúkú ẹ ẹran bọ́lá.
Mr.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mi èmi ò èmi ò
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Nítorí 20,000 tó ń gbà nígbà tó bá jíya ẹ̀ gbé 100 million tẹ́ ẹ pọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ á wò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀ Ẹ jọ̀ọ́,
Ẹ̀ sọ́ndẹ̀.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Question wo lẹ tún ní fún mi o, Mr.
Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mr.
Ẹ jọ̀ọ́, ẹ Mr.
Favourist?
Batiṣe, ẹ ní sùúrù. Mr. Batiṣe, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ jẹ́ kí mi béèrè question kan lọ́wọ́ Mr. Batiṣe.
Mr.
Ẹ jọ̀ọ́,
No, mi ní take mi ní take question
Adéyẹmí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Favourist.
kankan lọ́wọ́ anybody tó bá wà panel except for Mr.
tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́.
Adeyemi.
Mr. Adéyẹmí, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ok, ẹ jẹ́
Ah, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe ní tàwọn àwọn máa fún this current administration ní 74% when it comes to areas of security. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ wà comment section àti FYP, ẹ jẹ́ ká máa mọ̀ opinion yín ní comment section. Ẹ jẹ́ ká máa mọ̀ opinion yín. And ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká tap.
Èmi máa sọ reason tí mo lè máa fún ọ tí mo lè máa fún ọ ní seventy four percent.
And Mr.
Should I say my reason?
Batiṣe, wọ́n tún ní kí n béèrè yí pé from 1%.
Ẹ ní sùúrù, ẹ àti kò lè tó yẹn, á ti mọ̀. Ó dáa náà lẹ fi security personnel dẹ̀ wà láàrin wa. Àwọn náà dẹ̀ sọ pé fún láti 1 to 10%, wọ́n ní wọn security personnel ni ó ní wọn ò ní fún wọn ní ẹ̀. Now wọ́n tún ní ká sọ̀rọ̀ nípa health, areas of health. Wọ́n ní kẹ́ tún fún wọn ní percent from 1 to 100%.
Okay, thank you.
Comment section tẹ́ bá ti ń fún wọn o.
Can you tell now? Can you tell a particular region of the country to stop producing fake drugs and fake drinks? Can you tell them? Can you tell them to stop producing fake drugs?
Mo máa assume mo máa assume pé ẹ ní interest. Ẹ má bínú, mo máa assume pé ẹ interest.
Yeah, I'm not interested because if you can be producing fake, yeah, I'm gonna I'm even the government is even trying.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Okay.
Mr. Bá ti ṣe, ẹ ní sùúrù, àwọn question yìí pọ̀ tí mo fẹ́ béèrè. Ẹ mo máa láti answer ti health yẹn. Now wọ́n ní from 1 to hundred percent Wọ́n ní kẹ́ rate this current Ooo.
Favour gist, ẹ ní sùúrù. Pẹ Favour gist, ẹ jọ. Ẹ má béèrè question yẹn tẹ béèrè sí yẹn lọ́wọ́ Mr.
Mr. Adéyẹmí, ẹ ní sùúrù náà.
Batishe nìkan.
Ah, ẹ ní sùúrù. Ẹ wo Mr. Adéyẹmí, ẹ ní sùúrù. Ṣe rí gbogbo nǹkan tá ẹjọ́ tá à ń rò látàárọ̀, ẹni sí nípa education, nípa health, nípa electricity, nípa tax, nípa petroleum, òfo everybody ń sọ. Ó lẹ́ ń sọ tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ kí everything rọrùn fún àwa mẹ̀kúnnù, ẹ̀ sọ. Ẹ kàn ń sọ̀rọ̀ òyìnbó, ẹ̀ ń sọ òyìnbó, ẹ̀ ń sọ òyìnbó, ẹnu yín la fẹ́ jẹ ni anything, ẹ kàn máa sọ òyìnbó lọ. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ń béèrè kán béèrè. Ah, Mr. Batishe, God will bless you, sir. Ẹ jẹ́ ká máa tẹ̀lé lọ. Wọ́n sọ pé kẹ́ tún rate this current administration ní when it comes to poverty level from 1 to 100%. Wọ́n ní kẹ́ mark this current administration. Mr. Batishe, God bless you, sir.
Yeah, in terms of poverty level.
How many percent lẹ fún wọn ní poverty?
Now, before I give you my percentage, I'm going to tell some lazy part of the country, like the southeast region, where they sit at home every Monday and affect the economy of the country wrongly. I'm going to tell them to start to stop sitting down home on Monday and go out on Monday and work, because what they are doing is affecting the economy of the country. That's number one. I'm going to say to the northern region to put more effort in working very hard in their part to combat poverty in their part also. Then when I now look at the south south and the southwest region, I'm going to use the poverty rate to rate the country. Now in the south south and the southwest region, I can say the poverty rate has reduced economically by 40%, giving the country at least 60% of a tangible economy when it comes to poverty alleviation.
Ẹ sọ Yorùbá náà, Mr. Batishe. Mr. Batishe, ẹ sọ Yorùbá ẹ.
Yeah, mo ti dáhùn question yìí, Mr. Favorgist.
Ẹ dá mi lóhùn. Mo ní from one administration when it comes to poverty, pẹ̀lú nǹkan tí mo fi sí background yẹn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa mọ̀ opinion yín ní comment section. Ẹ kàn rate wọn lọ́wọ́ kan.
Now, okay. Oya, ọ̀nà òun náà mo fẹ́ rate wọn. Ẹ sọ pé Nigeria overtake India with highest poor and poor people in Nigeria. Now, what I nǹkan tí mo sọ tẹ́lẹ̀.
Èmi sọ bẹ́ẹ̀, ẹ rate wọn mo.
Òun náà mo fẹ́ rate wọn.
Ooo, ah, ẹ rate wọn.
Mr. Man, Mr. Man, òun náà mo fẹ́ rate wọn. Now, in when I want to rate the poverty of the country, I'm going to work in accordance to the south south and the southwest region. Bàbá yìí, kò sí nǹkan tó kàn pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ. Tí bá fẹ́ rate country yìí, ẹ máa gbọ́. Tí bá fẹ́ rate country pẹ̀lú poverty.
Mr. Batishe o, Mr. Batishe, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ mute.
No, Mr. Adeyemi, let me answer the question, please, before you ask me any question.
No, ẹ jọ̀ọ́, ẹ mute ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mute ẹ jọ̀ọ́, ẹ mute.
No, no, before you say anything, I will answer the question first.
Ẹ
Before
Ẹ mute nà, ẹ jọ̀ọ́, ẹ
wo, ẹ wo, ẹ
before you say
mute.
mọ̀ kan, ẹ mọ̀ kan,
anything, I will answer the question.
No.
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ok, ẹ má worry, ẹ jẹ́ kí n mute, ẹ jẹ́ kí n mute fún Mr. Batishe. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
So nípa
Ẹ sọ̀rọ̀.
Mr.
ọ̀rọ̀ nípa ọ̀rọ̀
Batishe ò ní interest àti answer question.
Nípa ọ̀rọ̀ poverty tẹ̀ ń sọ yẹn, nípa ọ̀rọ̀ poverty tẹ̀ ń sọ yẹn, mo máa dissect poverty yẹn sí on only south west and south south. Now, ní south west àti south south, the government have tried to eradicate poverty because I believe those. Okay, in terms of poverty, in terms of poverty, Nigeria, the government have reduced poverty totally to like 30%.
Àbí
Thank you very much.
This is Naira land. It's not a credible source.
About seventy percent.
70% of the country are doing 70% of
Mr. Batishe, nǹkan
Ṣetán.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
70%, seventy percent of the country economy is already okay.
Mr. Batishe, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún wa ni pé
Host host ẹ gbé Mr.
nǹkan tẹ́ ń poverty là
Batishe sí big screen, ẹ gbé Mr. Batishe sí big screen yìí.
Mò ń dá.
Ẹ jẹ́ kó ṣí kámẹ́rà wọn so that ẹ bá ti ń defend rubbish, ẹ àwọn èèyàn máa rí ẹni tó ń defend rubbish yìí. Ẹ gbé wọn sí big screen, ẹ kó ṣí kámẹ́rà kí gbogbo ayé máa rí yín.
Kí ló dé tí máa ṣí kámẹ́rà mi? Why do you want me to open?
Tẹ bá ti ń defend nǹkan.
Why do you want me to open my camera?
See, everybody will open their camera here. I can open my camera because I know that I will never defend rubbish. This is my face. Look at me very well. See, I will never defend rubbish. Come openly. Come to big screen. Come to big screen.
Ó sẹ́rí Sẹ́rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Eh? Open your camera. When you want to defend, I'm a screen record yín.
Mr.
So you understand? We will screen record you.
Adeyemi. Mr.
When we screen record you, we will now post you and show Nigeria that àwọn eléyìí, àwọn tó ń tọ́ fẹ́ kí Nigeria lọ síwájú wọn lélẹ́yìí.
Adeyemi.
Kámẹ́rà mi, bó ti ṣí kámẹ́rà mi.
You understand? We will let the country understand that àwọn tó fẹ́ kí Nigeria lọ síwájú lélẹ́yìí. Open your camera, let the whole world see you. Àwọn kì í bẹ̀rù, we no dey fear because we stand, we see, we stand, we stand, we stand.
Why why do you why do you want me to open my camera? You don't you didn't get the phone for me.
See, look at my face. We stand, eh? We stand and defend the nation with truth. Pẹ̀lú òótọ́.
So you want me to open my camera? You know you are a security person and you are threatening right now.
Òótọ́ ni now, òótọ́ ni, òótọ́.
You are you are, you are sending a threat right now.
It's not about threat.
Wait, hello, hello, Mr.
You can't see another gaslight.
Adeyemi. Mr. Adeyemi, Mr. Adeyemi, wait,
See another gaslight.
Ẹ jọ̀ọ́.
Wait. You know you are a security person.
Look at my face. See, look at my face.
No, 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 no.
I no dey face.
Something
I no dey I no dey fear.
Wait, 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 wait.
I don't fear.
Mr. Matt, hold on, hold on. You are a security person. You are a security person, and you want me to open my camera so you can
Mr.
tag me something bad because I'm defending my candidate.
Hold on.
If I wait, see, you wait.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Do you think everybody is a child?
Can still see you and know who you are.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, gbogbo ilé
Kẹ́ ṣí kámẹ́rà
E be like say this man no even know say
gbogbo ilé, ẹ ní sùúrù.
People know you.
see this man no even know say we are wise.
Gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
You don't think we are wise.
Either you open your camera or you did not open camera.
E just like see see let me be honest.
People know you.
Wait, I'm coming.
Mr.
I'm coming. Wait, let me tell you
Adeyemi, Mr.
Now,
Adeyemi, ẹ ní sùúrù
one thing.
now you guys are showing your emotions.
náà, ẹ ní sùúrù náà.
You are showing your emotions.
Ah, ah, ṣé ẹ máa gbọ́?
It only see it only it simply means defeat.
Ẹ dúró. Ah, ẹ ẹ ní sùúrù.
It simply means defeat. For you to show your emotion, it simply means defeat.
Láti defend rubbish.
Sẹ́rí, ẹ ní láti control ara yín lóòótọ́.
Yes.
Sẹ́rí, host ó níbi tó ń lọ, ó dẹ̀ ní a lot of títí host fẹ́ béèrè. Ẹ jẹ́ tó bá ti láàrin gbogbo wa máa sọ̀rọ̀, á dẹ̀ máa béèrè kù.
Host, host, mi ní mi ní béèrè question, mi ní take question kan mọ́ látọwọ́ yín because no, ẹ jẹ́ kí n béèrè question.
Ah,
Ẹ jẹ́ kí n béèrè question lọ́wọ́ anybody.
Man is saying is totally wrong. It's better we
Tí ok, tó bá yẹ pé ẹ ní tó bá yẹ pé eléyìí tán ti béèrè sí ẹ ẹ host ní chance láti béèrè, báwo lẹ ṣe máa mọ tó wà nínú wọn?
Ó máa better fún host kó má béèrè question because this thing tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, we all see it.
See, ẹni sùúrù mi ò bú mi ò bú bá ti ṣe, you understand?
We all see what we are going through.
Mi ò bú bá ti ṣe o. I'm not insulting you.
Epo tún ti wọ́n.
I only tell you to open your camera.
Everything is hard now.
Let the whole world see you so that we will see that ẹni tó sọ̀rọ̀ ilé ẹni tó defend nǹkan ilé.
People are going through hell. Ẹ dẹ̀ fẹ́ kí èèyàn dẹ̀ máa sọ fún yín pé this ah ah.
Then you now send some people to come and unalive me, abi? Is that what you are trying to do?
Wait.
You can see that is what they call lack of intelligence because you don't even know you are just defending rubbish.
Mr. Batishe, Mr.
No, you are the one sounding unintelligent and unprofessional now
Is mind now.
Ẹ dúró ẹ
Do you know how many people
because you are a military man.
Mr.
recording
Adéyẹmí, ẹ ní sùúrù.
I expect you to be intelligent, but you are sounding
This kind of
Ẹ jọ̀ọ́.
stupid right now.
Àní ẹ jẹ́ ká ní sùúrù náà, ẹ ní sùúrù.
Ẹ wo ẹ jọ̀ọ́ ẹ tẹ ẹni tó bá threaten èèyàn máa drop ẹ o.
Ah, gbogbo káwọn kìíní ìkẹta ti mọ̀ ní àní láti jọba bá ara fà á.
Ẹni tó bá threaten èèyàn, ẹni tó bá
Ah, ẹ jẹ́ ká ẹ jẹ́
Why you
threaten èèyàn àbí tó sọ̀rọ̀
ká ní
telling me to open my camera? You want to send my you want to send
nípa threatening, mo máa drop ẹ nìyẹn o, kò lè.
Ṣèyí, Ṣèyí,
you want to send my videos to people.
Ẹ Mr.
What are you saying?
Bá ti ṣe ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
come here,
Ṣe rí kíní yìí, Akànjọ máa bára wa sọ̀rọ̀ ní àní
come here.
This Adeyemi is not is not a competent military man.
láti jọ máa argue.
He needs to be
Hold on, hold on, hold on. It's okay, it's okay, it's okay.
disintegrated from the military.
It's okay.
What kind of statement?
Ah, it's okay. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí host, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká respect host, ẹ jẹ́ kí host béèrè question wọn.
Come and take your
So àwọn náà máa kọ́ mi, a máa sọ tó wà mind wa, everybody máa sọ̀rọ̀. Program máa continue. So ẹ má jẹ́ ká dàrú. Ẹ̀hẹ́. So host, ẹ béèrè tẹ́fẹ́ kán rate ẹ̀ tó bá ṣe máa rate ẹ̀ ká dẹ̀ move on.
Ẹ ṣeun ẹ Mr. Ades, God bless you, sir. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. So Mr. Batishe sọ pé àwọn máa rate this current administration ní 70% over 100 in terms of poverty. Nǹkan tó ń gbìyànjú láti sọ ni pé wọ́n ní 70% Exactly, wọ́n gbìyànjú.
Ẹ̀hẹ́, pé wọ́n ṣe dáadáa lẹ́kọ́nọ́mì. So poverty rate ti reduce. Nǹkan tí mo sọ nìyẹn.
God bless you, Mr. Ó gbogbo ẹ̀ ló yé wa, torí ẹ̀ mo yẹ sọ pé kẹ́ máa sọ Yorùbá because bẹ́ẹ̀ ṣe ń sọ Yorùbá tẹ̀ ń sọ, àmọ́ tó bá jẹ́ òyìnbó nísìnyí á fẹ́ máa rú wa lójú, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ Yorùbá báyìí ó ti yé wa dáadáa.
Now, ẹyọ kan péré ló kù tí màá béèrè. God bless you.
Coming here, you are coming here to threaten me.
God bless you. Mr. Bátiṣe, Mr. Bátiṣe, ẹ ní sùúrù ooo.
Eléyìí o, ṣé ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń bá sọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ bí mo jẹ́ baby ni? Are you sick upstairs? Ṣé mo jẹ́ tó ń threatening?
Ẹni tó rí ẹ ti dàrú,
Mr.
Ṣé tí o ti ṣe more than 20
Adéyẹmí, ẹ
Adéyẹmí, ẹ má
years?
má bínú.
pa ẹ má bẹ̀lẹ̀ ẹni tó rí ẹ ti dàrú.
Àwọn ara nǹkan tí ó máa ń ṣẹlẹ̀.
Mr. Adéyẹmí, Mr. Adéyẹmí, ibi tó yẹ kẹ́ ti fura ní pé tẹ bá
Mr. Adéyẹmí, ẹ má bínú o.
Don't mute me.
Please.
Àwọn nǹkan tó
Look at this clown talking to me. Ṣé ọ̀rọ̀ bí iṣẹ́ tí mo ti ṣe wọ́n, iṣẹ́ tí mo ti ṣe for 20 good years?
Miss
Ó sọ pé òun threatening me. Are you stupid? Oh, look at this idiot. Look at this idiot telling me say pé wàá report me.
Ẹ wo, èmi máa drop ẹ̀yin méjèèjì o.
Are you mad? Ṣé ọ̀rọ̀ bí ọmọ baby ni mí ni?
Ah,
Do you think I just joined the army? Tó bá yọ age tí mo ti join army kó ní ọjọ́ orí ẹ̀gbọ́n ọmọ kékeré ni. Are you stupid?
Ooo.
Remove 20 years from your age, ọmọ kọ́mọdé ni ẹ.
Mr.
Are you mad?
Adéyẹmí, ẹ má bínú.
Look at this clown telling me pé if you not report me to my commander, God will punish you. You dey craze? Are you mad? Look at this clown telling me say you will report me. Dan kutuma buru bosu if you no report me. Kai na ce na dan kutuma buru ba, if you no report me, God go punish you. Idiot. If you no report me, oh, if you no report me to that person, I want to see where that person will report me to. Dan kutuma buru ba. Say, well, you will report me. Look at this idiot. Ah, ah. I joined them in 2006. Idiot. You saw me pé
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
I'm not emotional.
wàá report me.
It's the food that is emotional.
pẹ̀lẹ́pẹ̀lẹ́.
2006 mo join army. You are telling me say this. Are you mad?
Ẹ lè máa continue báyìí o.
Look at this clown telling me say you will report me to my commander.
Ah,
God punish you.
And you are still a corporal 2000, 2006, and you are
You dey craze.
ẹ control ara yín
still a corporal.
Did that
Ẹ
It shows
náà, ẹ méjì, ẹ
wo, mo máa drop ẹ̀yin
how how
control ara yín náà.
méjèèjì o. Mo máa drop ẹ̀yin méjèèjì o.
unprofessional you can be.
Ah.
Mo máa drop ẹ̀yin méjèèjì o.
Host, please continue.
Mo máa drop ẹ̀yin méjèèjì o, for real. Mo máa drop ẹ̀yin méjèèjì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká respect ara wa now. Ẹ jẹ́ ká respect ara wa, kò lè tó yẹn. Ẹ get. So Mr. Batishe, the last question, because ká tẹ̀ sọ pé kì í ṣòun ni the last question, but mo fẹ́ save time. Ẹ get. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa electricity. Ẹ get. From 1% to 100%, ẹ rate this current administration in areas of electricity. Ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá, ẹ má sọ lóyìnbó o. So Mr.
Kọ́ lọ handle electricity state wọn. Bó ṣe ń ṣe ní United States nìyẹn, bó ṣe ń ṣe ní Kuwait nìyẹn, bó ṣe ń ṣe ní UK nìyẹn, bó ṣe ń ṣe ní London nìyẹn, bó ṣe ń ṣe ní Canada nìyẹn.
Ah.
So in terms of electricity, ìjọba àpapọ̀ wọ́n ti take a step láti lè jẹ́ kí electricity yẹn wà decentralized. So I'm going to rate them 80% for taking the background step to decentralize the electricity. Thank you very much.
Yeah, another thing tá fẹ́ wá ṣe, another thing tá fẹ́ wá ṣe báyìí. Mi mọ̀ bóyá DJ Kamsi ń wà lọ́dọ̀ wọn. Ezekiel náà ń gbọ́ mi, Mr. Ades, Mr. Adeyemi, Mr. Muyiz náà, mi mọ̀ bóyá wọ́n ń gbọ́ mi. Now ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti Kamsi. Now gbogbo bí Mr. Batishe bọ́n ti ṣe rate this ṣé advice wo lẹ fẹ́ fún wọn àbí àdúrà wo lẹ fẹ́ gbà fún wọn?
No, I don't need that advice from them, please.
Ní
Don't tell them to advise me, please. It's insulting. I don't need an advice from them. Thank you.
Okay.
Ẹ ó ṣe èmi wá ní nǹkan tẹ̀ bá ṣe next báyẹn, gbogbo nǹkan tán ti sọ, gbogbo mọ́ rate tán ti fún, rate, percent, everything yẹ kán fún wa ní proof everything, kán dẹ̀ bẹ́ẹ̀ lè gbé wọn sí big screen, kán fún wa ní proof ẹ̀. So a ní láti máa argue pẹ̀lú ara wa.
Ẹ mọ̀ kan, Mr. Ades, ẹ kàn jẹ́ ká tẹ̀síwájú. Ẹ get, ẹ kàn ṣáà jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest. Ọ̀dà, mo ti fi yín, ó yá, ó yá, mo ti fi yín sí big screen bẹ́ẹ̀ yẹn. So ẹ fún wa ní proof ẹ nípa security ni a ti kọ́ la fi bẹ̀rẹ̀ lẹ fún this current administration. Ó yá, fún wa proof náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe pápápá, mi ì fẹ́ kí program yẹn dọ̀. Ẹ jọ̀ọ́, tí ò bá sí proof, ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Mi ì fẹ́ kí program Yẹn dọ̀ view yẹn ti ń reduce. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa Ẹ jọ̀ọ́.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. This is accordance to International Monetary Fund, IMF, àwọn tó ń control economy. Now they said the IMF reports that the Nigerian economy reform are beginning to yield results, with a positive outlook projecting 4.4% in 2026 due to the improved macroeconomic stability and investors' confidence. However, the IMF warned of significant uncertainty of high cost of living and challenges and the need for continued reform to combat inflation. It simply means the government are already combating inflation, and the IMF are giving the advice that they should continue to combat the inflation. Now they said the growth projection. Let's go to the growth projection. It said the IMF revised its 2026 growth forecast of Nigeria upward to 4.4%. That is, they have a they, their former rating was at 2.2, but seeing the economic reforms and things going on, they now rated the economy that the growth level have increased to 4.4%. Reform working. Now they said the reform working. Should I continue what I'm reading? Should I continue?
Wọ́n ti ń dá yín lóhùn ní comment section.
Ká anybody tó sọ̀rọ̀.
Yes. They said no.
Dá yín lóhùn ní comment section. Èèyàn kan sọ pé ẹ understand òyìnbó.
They said
Èèyàn kan sọ pé èèyàn kan wọ́n ti ń dá yín lóhùn ní comment section pẹ̀lú gbogbo.
ẹni ẹni lò lọ ẹ máa gbọ́ ẹ máa Mr Favour Mr Favour Gist, ẹni tó sọ pé mi understand the òyìnbó yẹn, ẹ sọ fún pé kóun padà lọ sí school àbí kó bọ́ sókè kó wá bá a kà.
Mo dá yín
Mo ti dá lóhùn padà, thank you. So they said reform working. They said reform under, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ilé, ẹ gbọ́ ilé, ẹ gbọ́ ilé. Wọ́n ní reform working. Wọ́n ní reform under President Bola Ahmed Tinubu include removal of fuel subsidy and unification of the FX market have been praised for stabilizing the economy. That is how massive the project of President Bola Ahmed Tinubu has been doing. Now, high cost to poverty. The IMF now, ibi tí poverty tẹ̀ tí gbogbo yín sọ̀rọ̀ nípa ẹ̀ lélẹ́yìí o. Now let's now look at what the IMF said about poverty. They said the IMF acknowledged that this reform have yet to benefit the average citizen who is experiencing severe hardship. So now they said this reform actually has not benefited them because of they need to it needs to take time before the reform can come back to the average citizen. So ẹ máa need láti ní sùúrù láti lè jẹ́ kí reforms yẹn kó wá kó padà sọ́dọ̀ average citizen because a lot of things have been destroyed.
Like how like how many years la máa fi ní sùúrù?
I don't know. I don't know. You have your phone. You can talk to the IMF to give you the number of years you need to waste. That is on economy. Now let me now go on electricity. Let me go on electricity. I'm coming. Let me give you the electricity aspect.
Ẹ jẹ́ ká béèrè ẹ jẹ́ ká béèrè question níbi eléyìí tẹ́ sọ yìí náà.
No, I'm not going to take question, please. I'm just showing you. You asked for an evidence.
Mr. Hades, ẹ má question anybody.
Ẹ
You understand? The truth is, if you want to defend something, you understand, you got to give us proof láti ẹnu àwọn tí nǹkan yẹn kùn.
Okay.
Kò kí ń ṣe ìjọba tó kọ nǹkan síbẹ̀ fún yín for you to read. Propaganda náà ń pè nǹkan yẹn. You understand? If you want to me now, if you are talking about proof, you understand, I will give you proof about going to some communities that they were eating good food before, but when this government become president, they are unable to even eat two square meal in a day. That is what they call economic abi inflation, whether it affects so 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 people abi affect so so people. You understand? And if you're talking about some things about what will I call it, subsidy or whatever, the truth is many of us don't even understand anything about that subsidy, because before this man removed subsidy, he told us something very specific. You understand that number one, I want to remove the subsidy so that I can cover this and this, which is he want to cover education lapses and health lapses. And he have removed that subsidy for over 3 going to 3 years now, abi? Now make we no lie, let us be honest, ká má parọ́ fúnra wa ní Nàìjíríà.
I should just mute.
Now ní Nàìjíríà now, ta ni ó ti rí ìrọ̀rùn láàrin education àti health láàrin ọdún 3 tó ti yọ subsidy yẹn kúrò? Nǹkan táwa ń béèrè nìyẹn. Nígbà tí àwa ń lọ sí university, ṣé ń gbọ́, my from 100 level to 400 level, Owó tèmi san ní yunifásitì tèmi lọ, I can say it boldly here now, gbogbo owó tí mo san pátápátá kò kọjá ₦600,000. Ọmọ mi wọ school ní this year, ó wọ school ní just past year na, ó ṣe 100 level ní. I spent over ₦600,000 just for 100 level. Ẹ wá sọ fún mi pé ẹ wọ́n tún school ṣe ni? Wọ́n tún education sector wa ṣe ni?
I want to
So those are the things that we will need to know, débi pé ọmọ mẹ̀kúnnù ò lè rán ọmọ ẹ̀ ń school mọ́, mẹ̀kúnnù ò lè rán ọmọ ẹ̀ ń school mọ́, torí pé ẹ ti ṣe kí ni, ẹ ti fi ìnira sí nǹkan yẹn.
A student loan. Tell your child to take student loan.
Ẹ dẹ̀ sọ wá pé
Tell your child to take student loan.
Ẹ dẹ̀ sọ pé I don't want student loan because you don't understand anything about Nigeria.
There's student loan.
Just talk. See, when you are talking, see, I quiet because see See
If you cannot take student loan, then then fuck off.
Ẹ Mr.
what I what I see when you are talking, I quiet.
Basisi, ẹ má respond sí Mr. Adeyemi, so kò ní sí argument.
See, once when, once you are when you are talking, I quiet.
Ẹ má respond sí Mr. Adeyemi.
Ìgbà tó ń sọ̀rọ̀, mo dákẹ́ because mi fẹ́ sọ̀rọ̀.
Ẹ má respond sí wọn.
Mo ti rí pé
Look at look at the English you just
Ẹ mọ kan Mr. Adeyemi, Mr.
you want to support
control.
Adeyemi is alright.
You are not educated.
because
I cannot believe you went to a university. You are not educated. Look at the English.
Bá ti ṣe, ẹ má respond sí wọn. Ẹ̀yin lẹ fẹ́ kọ́ sí kíní báyìí sí.
Adeyemi is alright.
You can see
Mr.
Ah,
see
Batise is alright.
so Mr. Adeyemi, ẹ jẹ́ ká ṣe one after the other.
Mr. Ades, Mr.
Ẹ ní sùúrù. Mr.
Ades, ẹ jọ̀ọ́, one after the other.
Ẹhẹ́.
Ẹ drop opinion tiyín. Mr. Ades, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ drop opinion tiyín.
Ok, sẹ́rí, at times àwọn kan tó jẹ́ pé reality, tó bá yẹ pé gbogbo wa táwa àwọn bíbá yìí ń sìn, gbogbo wa la wà outside, a ò sí Nàìjíríà, wọ́n sọ fún wa, a lè sọ pé a lè máa blame pé àwọn nǹkan tá a fojú rí àbí tá a rí. Most of people àtàbà sí Nàìjíríà gan máa ní family Nàìjíríà tán wà Nàìjíríà. So now, gọ́ọ̀mẹ̀ntì yìí, ìgbà tó dé, gbogbo wa la mọ̀ price of things. Kò sí anybody tó máa sọ pé nígbà tó wà ní tí gọ́ọ̀mẹ̀ntì yìí dé, òun mọ iye price of things, iye táwọn ra nǹkan. Jẹ́ ká kàn mú two things as an example. Gbogbo wa la mọ̀ price of rice. Kò sí ẹni tó máa sọ pé rice wà common tí everybody ń jẹ. Gbogbo wa la mọ̀ price of cement tí everybody fi ń ṣe building tàbí ń ṣe construction. So ìgbà tí máa yí dẹ̀ dé bẹ́ẹ̀ sìn, tó wà ń bẹ̀ currently sìn, àmọ́ price of it, rice, cement, àwọn wa náà látún mọ price ẹ̀ sìn. So kò ó wá difficult fún mi, price tí mo mọ̀, nǹkan tí mo mọ̀, tí mo experience, tí ó ṣe pé bóyá wọ́n ń sọ fún mi àbí anything, mo rí, mo wà ń bẹ̀, mo experience ẹ̀, mo wà nù country yẹn. Ó difficult kí anybody tó wá sọ fún mi pé this current government is working, is doing a lot of things to make
Ọmọ Tinubu nù, àwọn Yorùbá Nation lórí irọ́. Kò sí Yorùbá Nation padà lóhùn Sàkámàjẹ ló wá lò ó.
DJ Captain DJ
Sí Yorùbá Nation, Mr Ades, mo gbọ́ yìí,
ẹ
DJ Kamsi, ẹ yìí máa sọ̀rọ̀.
Sàkámàjẹ ni wọ́n ti ṣe wá lò.
Kamsi, mo ti defeat ẹ lórí group
Tó bọ́ ní
DJ Kamsi, ẹ máa sọ̀rọ̀.
Adewa. Mo ti defeat ẹ lórí group Adewa. So mo tún ti ń defeat àwọn èèyàn bíbá. Ó ti yẹ.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí DJ Kamsi, ẹ jẹ́ kí Mr.
Ok, àti gbọ́.
Ades, DJ Kamsi, ẹ yìí máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí Mr. Ades continue, ẹ jọ̀ọ́.
Okay, so tó kò ó difficult fún èmi tí mo mọ current price, tí mo mọ nǹkan tí mo ń rà tẹ́lẹ̀, tó máa sọ fún mi pé this government is working, is doing a lot of things to bring everything down. Kò sí nǹkan.
I will have to leave you guys now. Just take care and enjoy your day. Then let's try and vote for President Bola Ahmed Tinubu.
Má lọ o, irọ́, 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 bá ti ṣe má lọ.
No, just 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 let let's vote for President Bola Ahmed Tinubu Tinubu to continue the reform.
O ò lè lọ láyé láyé. Ṣé torí orí mi ló fi ṣe sá lọ ni? Torí orí mi?
Ṣé mo rí ẹ látàárọ̀ ni? Mo rí ẹ náà.
Ṣé torí orí mi tí mo wà lórí mo mo wà lórí call ni, mo wà lórí call
Mo rí ẹ náà. Mo rí ẹ náà. I was expecting to talk, but o sọ̀rọ̀ náà. So
Bá
ni. I was on a call.
I know that I mean, Mr.
Irọ́.
James, I know that that Adeyemi is a liar. I know he's a liar. It's not. It's not
bá ti
O ò lè o ò lè
a
ṣe bá ti
lọ.
security man.
ṣe ẹ ní láti bú anybody
Adéyẹmí ò ní láyà.
Mr.
kéde pé ẹ máa lọ.
Rs, Mr. Rs, Mr.
Ẹ
Rs, ní àwòrán kò ó máa sá lọ.
Bá ti ṣe bá ti ṣe ò lè lọ o.
You see, ẹ DJ Kamsi, ẹ má bínú, tẹ́ bá ti rí àwọn tó máa ń defend the rubbish, go to their profile and see.
Bá ti ṣe má lọ o. Bá ti ṣe ti sá lọ ni.
They will never post anything about them in their post, in their page.
Láyé láyé.
They will only be posting something rubbish, church, wetin wetin, na they go dey post. You can never see them post something about them because they know that they want to come and defend rubbish.
Ah, Bá ti ṣe ó sá lọ, ó wá ní ó wá ní Ẹ ní sùúrù.
Mr. Favour, ẹ jọ Mr. Favour lèmi fẹ́ bá sọ̀rọ̀. Mr. Favour, ṣé táwọn people yìí bá ti wá bíbá yìí, ẹ má máa jẹ́ kán sọ̀rọ̀.
Ó dẹ̀ ní kí ló mean by defeated again?
Ṣé mọ̀ pé every time tó bá ti sọ̀rọ̀, wọ́n máa ń drop ni.
Jack Jack Smith, blessed Blessed blessed, ẹni sùúrù, ẹ jọ.
Ẹ má máa jẹ́ kán sọ̀rọ̀. Ẹ má máa jẹ́ kán sọ̀rọ̀.
Ẹnìkan attack mi nísàlẹ̀ yìí.
Mi sọ pé kán máa sọ̀rọ̀, but if they are going to talk and we not take response from people, they should not come here and talk.
See, Jack, ẹni sùúrù bá
He's saying that he defeated.
Bọ́ yẹn máa ń ṣe nìyẹn, ó ti ó ti sá lọ.
You are reading something.
Jack Prince, Jack Prince, ẹni sùúrù.
He's saying forecast. You are saying he's there. Forecast. He's forecast. Read English.
Ẹni sùúrù.
Something is telling you forecast, projection, future projection.
See, Ẹni sùúrù, blessed, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Somebody is in this ó wà nísàlẹ̀ yìí under the comment section asking me question. I want to tell you, I joined army 2006. I'm a regular of 59 intake. Now Màá fún ẹ ní proof ìgbà tí mo join army. Màá snap ẹ, máa gbé mi sí, màá lọ snap ẹ. Màá fún ẹ ní army number mi, everything about me màá fún ẹ. I'm now a sergeant. Màá fún ẹ ní gbogbo proof yẹn. Jack Prince tó wá sálẹ̀ yẹn, I will give you everything so that I will give you three or four people number that you can call.
Èmi ẹ má dá wọn Ẹ má ẹ má stress ara yín.
Ẹni sùúrù, because some of them are daft. Tẹ́ bá ti pé èèyàn kan kéré àbó young àbó young lára àbí I am over
Mr. Adeyemi, ẹ má stress ara yín.
Adéyẹmí, má dá ẹ
I am over 40.
Ṣẹ̀rí àwọn people yìí, ẹ má
I am over 40.
bá ti ṣe bá ti ṣe wèrè ni bá
kí n parọ́ tán yìí tó ṣe máa ń ṣe nìyẹn.
I am over 40.
ti ṣe bóyá
Kamzi,
Many of them are daft.
bó ṣe wá sí
They just talk.
DJ Kamzi,
Ìyẹn wà sáré ń
Queen Adé wà
DJ
sọ̀rọ̀ kú sọ
ní ẹ má dá lóhùn.
Kamzi,
pé how can you spend 20 years in the army?
DJ Kamzi, you see these people, I know how many people they have reported, and they don't know that half of those people they are reporting, nothing is happening to them.
Are you mad? Because mo ní body kékeré.
They always think that is everybody they have power over. That's the problem they're having. You just report ni.
Kọ́ sùúrù, ẹ kọ́ sùúrù. Ẹ Mr. Adéyẹmí, ẹ fún mi ní details yẹn jọ. Ẹ ti lérí bí nsìn.
Wọ́n ti fún yín náà, ṣé tí yín di ni? Etí ń dùn yín ni. Ah, ah.
Bàbá ẹ di kò fún mi lórúkọ ẹ, kò fún mi surname ẹ.
Etí tí yín di.
Ayé ò ní dáa.
Ẹ jọ̀ọ́.
Etí ẹ di. Kẹ́mi lè tí ẹ di.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà.
Kò ní dá fáwọn tó bí ẹ.
Jakesman. Jakesman, Jakesman, I will drop you.
Bí ó ṣe dá fún gbogbo wọn.
Jakesman, me, I will drop you.
No need.
Me like irú nǹkan bí eléyìí lórí platform Àwa bí wàá ṣe
Adéyẹmí ló fẹ́ confront mi. Ẹ jẹ́ ká Adéyẹmí confront mi. Adéyẹmí ló fẹ́ confront mi, ẹ jọ.
gbà ní náà.
Confront mi.
Pín táwọn máa béèrè tó máa máa béèrè details àwọn èèyàn.
No, òun ló ní proof mi náà. Òun ló ní proof mi sami tó máa sọ tó máa sọ idiot pé báwo ni mi ṣe fẹ́ 20 years láàmì ṣé ló bí ọmọ kékeré ló pè mí ni?
Báwo lèèyàn ṣe máa síbà táwọn máa threaten àwọn èèyàn? Ẹ̀dẹ̀ máa fi wọ́n lẹ̀.
Do you think I just joined the army?
Àwọn olórí àwọn olórí àwọn olórí bú gbogbo.
So báwo mo join army? You just come and tell me pé báwo ni fẹ́ lò 20 years. I will show you my army. In fact, any sùúrù, I will snap it. Just show me. See, favour, ẹ jọ̀ọ́, ẹgbẹ́ mi sí screen.
Mr.
I want to show this idiot one.
Adeyemi, ẹ ní ìdí àti proof anybody o.
I will show you everything about me.
Mr.
Mi ò kí ṣe ẹni tó máa ń bẹ̀rù iṣẹ́ o.
Adeyemi, you have nothing to
Mr. Adeyemi,
I don't deal with corner.
prove to anybody.
Ajá tí ajá tó máa ń gbó ni wọ́n, ẹ má dá wọn
Àbẹ́ ti ya wèrè.
Oh, Mr. Adeyemi, ẹ̀yin gan ti fi
lóhùn, máa ń gbó ni.
Ọmọ náà bí anybody ẹ lè máa bá sọ̀rọ̀ anyhow ni.
tọmọdé sí o. Ẹ ti fi tọmọdé sí. You don't have to prove any.
I will show you everything about myself. Ẹ ẹ ya wèrè.
You don't have to prove to anybody.
Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni pé ẹni tó ń bá sọ̀rọ̀ ẹ̀ bí abẹ́bí ni. I am over 40 torí pé mo ẹ lọ́wọ́
Ah,
Ẹ
Mr.
píṣọ̀ mi pé mo yọ̀ǹda ẹ ti ya wèrè.
Adeyemi, ẹ calm down, ẹ gbàgbé.
Gbogbo ìyẹn bá ń ṣe náà kò yẹ kẹ́yìn náà máa follow wọn náà, wọ́n kàn fẹ́ intimidate yín ni.
See, Mr. Favour, Mr. Favour, ẹ kí n sọ ọ̀kan tèmi fẹ́ sọ. Táwọn pípín ẹ bá ti wá, tó bá ti bẹ̀rẹ̀ sí ń sọ sọkúsọ, ẹ jẹ́ káwọn èèyàn máa debunk wọn.
Wọ́n fẹ́ intimidate wọn, fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni.
Ẹ bá wọn sọ fún pé káwọn èèyàn máa disturb wọn. Èèyàn ń kà nǹkan in English ló fi ń kà, ó dẹ̀ straight forward. Ìwọ ló ń kà á. Wọ́n dẹ̀ ń sọ fún ẹ pé àwọn èèyàn face poverty, òun kọ òun interpret ẹ̀ sí nǹkan míì. English ni now, it's not it's not it's not that
Mr. Favour, kílẹ̀ tuntun ẹ̀wọ̀n ti di àwọn people ẹgbẹ́ àwọn
Blessed
strong.
ẹlòmíì wá. Ẹgbẹ́ àwọn
Mo sọ̀rọ̀ kan
So Mr.
ẹlòmíì àwọn eléyìí wọn
Batishe, oya, calm down.
ẹ
Mr.
wọn wà wọn wà intellectual enough láti bá mi deal.
Batishe, let me ask you my own question. All right,
Bá ti ṣe ní sùúrù.
No, I'm not listening to your question, please.
Bá ti bá ti ṣe ní sùúrù.
If you see Mr.
Mo sọ̀rọ̀ kan no ní sùúrù ẹ Blessed
Mr. Favour, tí o bá ti ní sọ question, ẹ drop wọn.
Ẹ lọ gbé àwọn tó wà intellectual wá kí wọ́n
It doesn't make
ẹ
wá bá mi deal.
any sense. You
Ẹ jọ, ẹ jọ,
èèyàn tó yẹ pé
can't talk and just live like that.
ẹ jọ,
Some of us, when we
èèyàn tó yẹ pé èèyàn tó yẹ
ẹ jọ, ẹ jọ, ẹ jọ,
talk, we listen to
pé èèyàn tó yẹ pé
ẹ lọ gbé àwọn tó bá wà.
people's question.
sí ẹ ní sùúrù bá ti ṣe ní sùúrù.
Kamsi, gbẹnu ẹ sọ̀hún. Kamsi, gbẹnu ẹ sọ̀hún, gbẹnu ẹ sọ̀hún. O
Àbórí ẹ̀ burú ni
Mr.
DJ Kamsi,
ìwọ lẹ́kọ̀ọ́
máìkì jẹ́
Adeyemi, don't say anything.
ìwọ lásán.
my question to him
Ẹ ṣàkókò
Gbẹnu ẹ
was just to open his
wọlé.
sọ̀hún ni.
Mr.
camera, let the whole world see your
Adeyemi,
àbọ̀ àbọ̀dẹ̀ lélẹ̀ ni.
face. Ìwọ tó ń parọ́ lélẹ́yìí.
Mr.
Adeyemi,
Mọ́mì
Adeyemi, ẹ ní
Open your face, let the whole world see your
I am not going to
sùúrù.
face.
Ah,
I'm not even fighting
do that. You are you are you are you are a
àná
I'm not insulting you.
terrorist. You are a terrorist
ẹ ní sùúrù
I'm not insulding
Ẹ jọ̀ọ́,
for saying that.
you.
You are threatening me and you are a terrorist.
ẹ jẹ́ kí gbogbo wa ní sùúrù.
You are a terrorist.
ẹ ní sùúrù náà.
Because you can't see, even terrorists are showing their face.
You are a terrorist.
Even terrorists are showing their face.
Ẹ Mr. Batiṣe, Mr. Adeyemi, máa drop ẹ̀yin méjèèjì o. Why ten behave báyìí now? Máa drop ẹ̀yin méjèèjì o, Mr. Batiṣe, Mr. Adeyemi. Ah, ẹ jẹ́ ká
Ẹ ní sùúrù náà.
yín dáhùn, ẹ ṣáàjọ exchange.
Ṣé ẹ rí nǹkan tí
Ṣẹ́rí
Ẹ ní sùúrù náà, ṣó lè tó
ṣé ṣé ẹ rí nǹkan tí
Blessed
lè ní lórí ọ̀rọ̀ politics kò ṣe politics.
Jakes Prince ń kọ sísàlẹ̀?
Ẹ fi Jakes Prince sílẹ̀, ẹ filẹ̀. Ah, ẹ má wo comment section wàhálà ti
Bá wà comment section
I have I have a proof where you are
anybody tó bá bínú pé
ẹ fi ẹni tó bá
threatening me, Adeyemi,
ẹ filẹ̀.
wà comment section sílẹ̀.
and I'm going to report you to your superior. I promise you that. I swear to Almighty God.
Ẹ bá ti ṣe, ẹ ní sùúrù. Ṣẹ́rí Blessed ní sùúrù.
Kamsi, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Mr.
God will punish your entire generation.
Blessed ní sùúrù.
Batiṣe.
Blessed ní sùúrù.
Oh, ah,
Blessed ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan, ẹ má bínú. Ṣẹ́rí, ẹ ní sùúrù. Èmi ò kíkí lókè mi àti ẹ.
Jíàmì náà mo rò pé wọn ò lẹ́kọ̀ọ́ o, wọn ò ní ẹ̀kọ́ kankan ni.
Ṣẹ́rí gbogbo ẹ̀yin people yìí, bad PR Tinubu ni mo ti sọ fún yín.
ẹ ní sùúrù.
Bad PR Tinubu ni yín gbogbo yín pátápátá.
Síwájú ń sọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí aṣíwájú ń sọ.
Ẹ jẹ́ kémi sọ̀rọ̀ náà, ṣé mo ṣẹ̀dé padà ni? Gbogbo wọn tó ń sọ̀rọ̀ yẹn, bad PR Tinubu ni yín. Mo ti sọ fún yín ní pé ẹ ẹ̀ níwọ̀ ọmọlúàbí, ẹ ẹ̀ ní nǹkan tó ń pè ní empathy, tóyìnbó ń pè ní empathy, ẹ ẹ̀ ní ìwà ìjẹ́ ọmọ ènìyàn. All of you, ọ̀dájú ni yín. Ẹ ẹ̀ẹ́dẹ̀ mọ Tinubu ọ̀hún, gbogbo yín ẹ close mọ́, kódà gbọ́n ẹ mọ́ Ṣèyí àtìyàwó ẹ. Ayé tí Ṣèyí ń jẹ àtìyàwó ẹ, ẹ yóò jẹ àbò ẹ. Ẹ dẹ̀ fẹ́ ṣó Ẹ àwa ni wọ́n ń fìyà jẹ. Kó jẹ́ ká ṣe ọkàn, ká fẹnu kan bá àwọn people yìí wí. Ẹ sọ pé àwọn èèyàn wọ́n ń kanra, wọ́n ń kanra. Wáyé táwọn èèyàn ò ṣe ní kanra náà? Ẹ jẹ́ ká gbé kínní sílà káyè náà. Wáyé tẹ̀sán mẹ́ka má kanra? Mo ti sọ lẹ́ẹ̀kan ní àti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn míì tó lẹ́bí ní Nàìjíríà tí mo ní bóyá wọ́n send bóyá 1 million per month, under Tinubu ó ti di 8 million, 7 million. Ẹ wá sọ pé kí ló èèyàn tó wà nílò ìbò kọ́ máa ṣépè fún Tinubu? How heartless can you people be? Oúnjẹ wọn, gbogbo ẹ wọn, ẹ sọ pé kọ́ máa ṣe ṣáàdúrà lọ́wọ́ máa ṣe fún ni. Even though ní Amẹ́ríkà níbi ẹ Donald Trump, ojoojúmọ́ ló ń gbé ṣépè, ojoojúmọ́. Ó mọ̀ ṣé ẹ̀yin ò fojú ojú yìí di ni? Ní UK gan, Keir Starmer, ojoojúmọ́ ló ń gbé ṣépè, ló ń bù yẹ ẹ̀. Wọ́n fi bu fẹ́ẹ̀ kú. Ìwọ ní pé Keir Starmer ló ń support. That is how citizens are. Ara wọn ló ti mọ̀. Ẹ̀yin ó jẹ́ kẹ́ máa pẹ̀tù sáwọn èèyàn nú ni. Ẹ má bínú, ìjọba máa ní ẹ má bínú, ìlú wọn máa sọ fáwọn citizen, òun máa yí padà fún yín, ẹ má bínú. Òkè kínní yìí ni nígbà tí owó winter fuel ẹ tí wọ́n scrap ẹ̀, nígbà táwọn aráàlú tó ń pariwo àwọn ò lè afford kínní o, owó ti increase, kí ló ṣẹlẹ̀? Ó scrap ẹ̀ padà, ó bẹ̀rẹ̀ sí máa san winter fuel yẹn padà. Nígbà two child benefit cap tí àwọn Conservative kínní, táwọn èèyàn pariwo pé ah, kínní yìí kò dá, kò dá, it's not a good idea, ó scrap two child benefit care. Kí ni gbogbo nǹkan tẹ wá sọ pé wáyé tẹ ṣe máa ní káwọn aráàlú máa kanra, wáyé tẹ aráàlú ò ṣe ní kanra? Ìsọ̀rọ̀ kẹ máa pẹ̀tù sáwọn èèyàn nípa ẹ má bínú, àsìkò yìí máa da. Ẹ kọ̀ fún Tinubu ní time díẹ̀, gbogbo nǹkan tó ń ṣe kó ba lè dá fún gbogbo wa náà ni. Ẹ máa jà, ẹ máa ṣe bí olórí burúkú, ẹ kíní kan is doing well. Ṣé ògbójú lẹ fi ń gbàjọba ni? Ẹ fẹ́ fi ògbójú gba ìjọba? Is that what is called democracy? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ win ní election next year nìyẹn? Àbí ó ti fara mímu wọn ní pé bẹ́ẹ̀ bí gbogbo ṣe fẹ́ win election nìyẹn? Ẹ dẹ̀ ń lò gbójú for everybody. Táwọn èèyàn bá ń kanra ní pé ìyà ń jẹ àwọn, ebi ń pa wọn, kó jẹ́ kẹ́ máa pẹ̀tù sí wọn nínú, ẹ tí wọ́n máa bá wọn jà. Ẹ irọ́ ló ń pa. Èpè, èpè ní gbogbo yín gan nídìí èpè. Ó dìgbà tó bá máa bẹ̀rẹ̀ sí máa ná gbogbo yín, ó dìgbà ìyẹ́ lóyìn máa dà. Ẹ má worry, èpè ló máa yẹ gbogbo yín. Ìwé èpè lẹ́ ń wù náà. Èèyàn tó ì tí ì jẹun, èpè táratára ti kanra ti kanra. Tẹ bá rò pé èpè yóò ní mú, èpè yẹn máa mú gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ ń ṣe bí wèrè. Ah ah, wo kéèyàn mi sọ̀rọ̀ jọ, wọ́n dẹ̀ máa ṣe bí wèrè. Tó bá dẹ̀ ti ṣe kinní, ṣé mọ Tinubu ẹ mọ Tinubu rí ni?
Much, sir.
Kanzi.
Àwọn tá mọ Tinubu rí
Kanzi.
Mr. Favour, ẹ jọ̀ọ́, tí bá ti lè sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ ká síwájú sọ̀rọ̀.
Kanzi, ẹjọ́, mo fẹ́ bọ́lẹ̀. Ó ti ẹ̀yin fẹ́ bọ́lẹ̀.
Mr. Adéyẹmí, ẹ ní sùúrù. Mr. Adéyẹmí, ẹ
Ok.
Mute. Ẹ jẹ́ káwọn tó ṣẹ̀ wọlé náà sọ̀rọ̀. Blessed man, ẹ ní sùúrù. Blessed man, ẹ ní sùúrù. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́, ẹ unmute kẹ́ jẹ́ ká mọ opinion yín lórí.
Ọmọ òfò, ẹyọ ọmọ játijàti. Èmi ni ẹ ọ̀tá mi ni kò ní kú rẹ. Ẹyọ olórí burúkú ọmọ àlè. Ọ̀tá ara máa kọ yín ni. Ẹyọ olórí burúkú ọmọ òfò, ọmọ játijàti. Ó kú mọ Tinubu rí.
Ẹ káàsán, ẹ káàsán.
Family mi kan mọ Tinubu rí. Olórí burúkú, mo mọ Tinubu one on one, mo ti rí rí. Àbólóṣì ni ẹ kò ní yẹ.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.